Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you will be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kankan náà ni.
All right, mo ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí èṣù lágbára.
Ẹ ṣe gan, ẹ ṣe.
Thank you.
Bẹ́ẹ̀.
Ibòmíì ni kẹ́ rí nǹkan tí Arífà àti the other guy face, àwọn wọn lè sọ o. So a gbọ́dọ̀ máa kóra wa ní a gbọ́dọ̀ máa kóra wa ní ìjánu.
Àwọn boys yẹn ṣe
Ọ̀rọ̀ tá a bá ní evidence, ọ̀rọ̀ tá a bá.
Ẹ dọ́nà, ṣé nǹkan tí mo, ẹ dọ́nà, ẹ̀yin parẹ́, ṣé nǹkan tí mo sọ mo wrong ni láti correct èèyàn?
Very right, 100%. You are very right, 100%.
Wọ́n dẹ̀ bá wa drag àwọn Arífà náà burúkú burúkú, they are dragging them.
I like the action you took. Action tẹ take nísìnyí, mo like it.
Àìní sùúrù fúnra yín ni ó fa okùn jọ.
Why tó fi máa attack mi pé kí n jẹ́ àwọn kan náà ń sọ̀rọ̀, kò kàn wọ́n, kò kàn wọ́n. Ẹni tó ń sọ̀rọ̀ ò ní pé nǹkan tí mo sọ ò right. Ẹ̀yin dẹ̀ fẹ́ jàjà oníjà, fẹ́ máa ta attack mi, màá fi time mi lẹ̀ wàá jókòó báyìí, ẹnìkan tó wá máa attack mi, mi wàá ní bójú ẹni náà jẹ́.
Ẹ má bínú. Ẹ má bínú.
Màá bójú ẹni yẹn jẹ́ omi ò gbádùn rárá o. Ẹ̀hẹ́n.
Ẹ̀yin ajá kẹ́yìn jó.
Bájá ṣe bí kinní kan ṣe ń ló ń fọ́ kẹ́yà ló ṣe ń bọ́ ọmọ ẹ̀ wí o. Ẹ̀hẹ́n. Èmi náà ò gbádùn o. Mi ò lè fi ìyàwó àtọmọ́lẹ̀ kí wọ́n á la ipò kóbìnrin kan wá máa control mi tí ò lè control ọkọ ẹ̀. Obìnrin tí ò lè control ọkọ ẹ̀ nínú ilé, á wá control ọkọ ọlọ́kọ ń bì báyìí, á wá máa control mi.
Tó bọ̀ dá láti ẹ má bínú. Dọ́kítà Dáńjì.
Bẹ́ẹ̀ ṣe ń control ọkọ yín lé nìyẹn ni. Ẹ wá ní respect kankan.
Ó ti dá, ó ti dá, ó ti dá.
Àbùdá láti ẹ ti ń lọ fún, ẹ má bínú.
Màá lọ fà á to because ọ̀nà ò bá mú léré.
Bọ́dá Láti, ẹ má sọ̀rọ̀ kan mọ́ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ ní sùúrù sà. Bọ́dá Láti, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Nígbà tá a change ọ̀rọ̀ ọba ṣáà nísìnyí, nígbà tá a start sọ̀rọ̀ ọba mọ́.
Ẹ ti make point yín, ó dẹ̀ ti clear.
Mọ́mí létí, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ ti make point yín, ó dẹ̀ ti
Àgbọ́yé ni, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́.
Bọ̀dá Láti ò count nǹkan tó ń sọ, ẹ̀yin náà má count nǹkan tó ń sọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àjọ wà náà ní àdèmájọ jàjà lájàyè ni. Ilé yìí, ilé gbogbo wa ni, kò ní í wó. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Mo bẹ̀ kí nínú kejì.
Orin ọmọ yìí la ní kẹ́ play báyìí látẹ̀kọ́.
Ẹ jọ̀ọ́. Bọ̀dá Láti ó yẹ play orin Mohbad fún wa, ẹ jọ̀ọ́. Play orin Mohbad fún wa. Mami Yétí.
That's my mama.
Ìyá ni wúrà.
Do like say me I no dey see, like say I no dey hear. Which kind person be this? Oh, wetin
Kí ló ṣẹlẹ̀? Ṣáà ń play orin ni àbẹ́ ń sọ̀rọ̀?
Bàdá bàálà tó ṣe Ìbàdàn.
Ẹ ọmọ Ìbàdàn lèmi o.
Ah.
Táìdì bo ni yín Ìbàdàn? Ara lé wájà.
Ìbàdàn ní mi ẹ̀rọ mọ́ bá.
Florence Àpèkẹ́ Ọlá, thank you.
Àpèkẹ́, thank you. Florence, thank you. Ìyanu wúrà, thank you very much. Florence,
Àdí àpẹ̀ brọ́dà mi.
Inú Ìbàdàn.
Flourish.
Flourish, thank you.
Ọmọdé àpẹ
Ẹni ṣé inú Ìbàdàn ló kọ ni ṣé gbági ni mọ̀lẹ́tẹ̀ bòde ọjà bá bẹ̀rẹ̀ Ìdí Arere òjé òkèrè tí ọjà Ọlọ́run ṣògo.
Thank you for appreciating the host. Thank you so much for appreciating the host. Orí ògo Olúwa, thank you.
Ibo lọ̀dọ̀ yín bẹ̀? Ṣé mọ́ níyà ni àbò ń dùn?
Thank you.
Ó ń dún níyà ni o.
Thank you. Thank you.
Ó ń dún ní.
Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ Ìbàdàn wá á.
Àbókò ee bùdá làtẹ́wọ́ tó fún yín ní kẹgbà kọ́kọ́rọ́ tẹ̀sí sílẹ̀kùn ńlá.
Flourish, thank you.
Ẹ ṣé gan ni mọ́mì mi o.
Flourish ni, thank you.
Kì í ṣe gbọ́n, má bínú.
No, ìyẹn ti lọ, ìyẹn ti lọ.
Thank you, ma.
Wọn ò bínú.
Thank you, Flourish.
Wọ́n ní gidigbo òṣìlẹ̀kùn ẹni bá ní kọ́kọ́rọ́.
Onírẹ̀jọ, ẹ jẹ́ ṣe one by one.
Ó ní ìtumọ̀ kọ́kọ́rọ́ tó fún yín yẹn o.
Ẹ ṣe gọ́mà.
Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn, tó mọ̀ pé ibi táwọn ará Ìbàdàn bá wà, ó máa ń dùn tó mọ̀.
Ibi tí Ìbàdàn bá ṣe kí n.
Adùfẹ́, kí lẹ sọ̀rọ̀ ẹdó náà? Ẹ ọ ẹ̀yin Ìbàdàn yìí, ẹdó.
Ó máa ń dùn, ẹ má dábàdà láti lọ èmi mo wọn lára yá.
Hello. Ìyá Ìbàdàn, ó dàn náà jọ.
Mo like ojú yẹn ìgbà tẹ change.
Mo ní bàálà tí.
Tẹ wà.
Tó fi pè é nìyẹn.
All right.
Mo wà ok. Ìgbà tí mo rójú yín tó rẹ́rìn wà mẹ́rin, mo ṣe wá gbé fóònù lẹ̀. Ẹ má bínú sà, ẹ ṣé gan. Mo kí gbogbo lé.
Kí lẹ wí náà?
Àwọn lọkọ àjẹ́. So mo fẹ́ kẹ́ bínú ṣẹ gbọ́. Ẹ̀yin lẹ kó.
No, ẹ wò, ta ló mọ wúmà ìyàwó wọn yẹn, yàkú tọ́nu tó lè bá wa pe wúmà yẹn kó wá pe bọ̀dá láti lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó máa fún wọn lásàmẹ́ǹtì ni. A ní kó dìde sókè.
Ó lè ní kán dìde kán mọ́wọ́ lọ bí ibi ìsàlẹ̀.
Ó máa yẹ ya ẹ mọ́ wọn lọ sàlẹ̀ kó sókè.
Ẹ tó mọ olórí control.
Ah, thank you for kí kọ́kọ́rọ́. Mo ti gba kí mọ́tò, mo ti gba kí mọ́tò.
Àwọn ìgùn bọ́dá láti á ní hà kí ló.
Ìyàkú tọ́nu yẹn lásán.
Ọwọ́ yìí kún bọ́dá láti. Ẹ̀yin lẹ kó oṣó àjẹ́ èmèrè gbogbo ẹ̀yin lẹ kó wájọ sójú kan.
Ẹ̀ torí ẹ̀ lèmi náà ṣe jẹ́ èmèrè.
Iyán la máa fún yín jẹ lẹ́kìtì. Iyán ni gift yín. Ká máa fún
Ah, thank you. Mo tún gba mọ́tò èmi. Ṣé mi ò sọ lẹ́ẹ̀kan pé mo gba kíkiri mọ́ kí mọ́tò? Mo lálàá. KBK, KBK, thank you very much.
Màá monitor mọ́tò yìí, màá make sure kó kẹ́rù yẹn dé Mọdákẹ́kẹ́. Thank you so much, ma. Màá
Mama Yétúndé, tó bá wà ní má bínú o. Mama Yétúndé, má bínú ṣùgbọ́n.
Màmá yé tí èmi náà ti bẹ̀.
Àbáyé máa ń jà ní, ẹ má rí wọn máa padà wá. Báyé máa ń jà nìyẹn.
Wọ́n mọ̀rọ̀ bọ̀dá láti.
Báyé máa ń jà nìyẹn, àṣẹ ń jà.
Látara àti ni wọ́n.
Ah, torí ó ń gbá lọ́dọ̀ wọn, ó ń gbá lára èmi gan.
Mọ́mí yé tí ò lè bínú láyé, ìyá wa làwọn náà, àwọn náà lè bínú.
God protection, ṣé wàá tún sọ̀rọ̀ nsìn?
Bẹ́ẹ̀ lọkọ ṣọ́ ọkọ àjẹkọ èmèrè àwọn ni.
Ṣé mo pa voice note
Kí ló ṣe wọ́n lé ní tọ́kàn mute mute? Ẹ já fún wọn láyé, bóyá ká mute fún wọn. Àti àlejò ti wà níbà látàárọ̀.
Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn, dúró ná. Voice note tá à ń play, tá à ń gbọ́ lẹ́ẹ̀kan, tá à ń sọ̀rọ̀ lé lórí, ṣé ẹ mọ̀ pé woman yẹn bó ṣe sọ̀rọ̀, gbogbo ẹbí aládé ti mọ̀ ń pa case, wọ́n dẹ̀ ti mọ̀ tó tọ́ ń pa ẹ̀.
Thank you very much.
My beautiful mommy for the money go owó ní tán lápò yẹn ní wá àtìkẹ́ tó rí iná lágbára lọ́wọ́ yóò ní kán
Ta ni ẹ náà?
Tí ọmọ yẹn bá lọ jẹ́ ọmọ ìyá
KBK Yẹmi, thank you very much, Yẹmi.
Ayé yóò ní kú bí èlùbọ́, ẹsẹ̀ gan ni.
Ẹni tó wà nù Yẹmi yìí, all the time ló máa ń gift mi. Mi mọrú èèyàn, mi mọrú ẹ̀dá tó wà ń bẹ̀, ẹ̀dá yòówù tó wà ń bẹ̀, abudi tó lókun.
Ọwọ́ yóò ní kán sàlẹ̀ àpò lágbára Ọlọ́run. More blessing.
Àwọn nìyẹn.
Ṣé jẹ́kẹ̀ ti dé ni?
Ade, Ade, thank you. Ó yá, ẹhẹn, àdùfẹ́ yẹn kọ́, ẹ sọ̀rọ̀ kan tó gbà mọ́ yín lọ́wọ́, ẹ sọ̀rọ̀ náà, ṣe bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ lọ́lẹ́ẹ̀kan ni.
Mo ní èyí lọkọ oṣù, ọkọ àjẹ́, ọkọ èmèrè, gbogbo agbára tóbìnrin ní nínú omi ní gbogbo ẹ̀, ẹ̀yin lọkọ wọn, nítorí obìnrin tó ń wá sórí ìkànnì yìí. Kàtẹ́ má sọ àwọn tó ń gòkè, àwọn tó ń pè.
Àwọn tí Mọdákẹ́kẹ́ nìyẹn.
So ìjọ torí Ọlọ́run, mo bẹ̀ yín bá láti ẹgbọ́n, ẹ̀yin nìkan ní gbogbo platform yẹn. A lot of women are so comfortable with you, so ẹ jọ.
Ẹ bẹ̀ tí náà ló wá yà mí lẹ́nu gbà tán ní mi ń jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀.
Yes, you do. Ẹ máa ibi láti máa ń bọ́ bó ṣe wù wá máa ń bọ́.
Ẹ ṣe gan pẹ̀lú money gun yìí o.
Ẹ ṣe ti rí.
Money gun.
Yẹmi òṣìṣẹ́ ò fẹ́ gbà lédi.
A dẹ̀ máa ń wojú
Yẹmi, thank you very much.
Làbá yín wálẹ̀.
Onílé ti gbà sọ.
Onílé Adúfẹ́, ẹ̀yin náà mọ̀ pé máa ń ṣẹ́rí ara wájú tó jìn sí kòtò, ó fi kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n ni. Ẹ wo orú ìgbà tí àwọn àrífà go through nǹkan tán go through yìí, torí mo learn látara wọn pé kémi náà má jì sọ́fìn. Ẹ ti get àwọn nǹkan tó ń béèrè lọ́wọ́ àwọn àrífà, wọn ò lè dáhùn ẹ̀.
They can't answer.
Because wọn ò ní evidence. Ṣé máa wá lanú lẹ̀ tó dẹ̀ pé wọ́n everybody ló ń stream record àwọn tó yẹ pé tó bá ti sọ̀rọ̀ tán bíbá mi ìdá wọn mọ̀mọ́, wọ́n ti lọ nìyẹn. Kọ́ wá ní kí n lọ provide wọn wá ń bo mo ti fẹ́ rí wọn.
Bẹ́ẹ̀ ti máa rí wọn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ti gẹ̀, ẹ wo orú woman tó sọ̀rọ̀ VN tá à ń play látàárọ̀ yìí. Woman yìí, látìgbà tá a ti ń play ẹ̀ pẹ̀lú traffic ta ní bíbá ẹ̀, àwọn family ẹ̀gbọ́n á ti pè é pé ah, ó ti òun kò nímọ̀ wípé ọ̀rọ̀ tó òun jábọ́ báyìí.
Ipò ti sọ gbẹ̀mù, ó ti sọ gbẹ̀mù sílẹ̀.
Àbí mo parọ́ ni?
Ó ti ya, ó ti ṣú àga.
Because tí n bá dẹ̀ tún wà láò èlòmí kan mú propaganda wá síbí báyìí, onípẹpẹ Yẹmi, thank you very much.
Pẹpẹ yóò.
Ẹ ti get kí wá lanúlẹ̀ kan tó wá kán wá jẹ́ kí wọ́n record ojú mi mọ́ wọn, mo gbójú síta, kán wá record mi tó ti mú news tí ò rí, tí mi ò lè ní evidence yẹ.
Kíní kan tẹ̀ ní mo fẹ́ kẹ́ mọ̀ lẹ́yìn ìgbà àlàtí ńjọ́ kan.
Lara Lulu, thank you. Lara Lulu.
Lara, thank you very much.
Tí màá ní show tí mo fẹ́ wò, tẹ́ bá lọ sórí Facebook, gbogbo bí tẹ́ ti tẹ show yín, àwọn kan tó ṣẹ̀ṣẹ̀ tí máa bẹ̀rẹ̀ sí ní ṣe analysis.
Thank you for the gift.
Mo ní ńjọ́ kan mo tẹ̀ wá jókòó, mo ní analysis, mo ní wàhálà tí rèé, èmi rèé, gbogbo àgbáṣe wà báyìí ní ọ̀nà.
Sì ṣe o.
Ẹ nà ó, ṣé àwa ní you are very careful tó ń kọ̀ tiwa.
Gan ni o. Thanks for the money gun.
Irú ẹni tó wálẹ̀ kan, ẹ̀mí ò rí lọ́dọ̀ wa rí.
Ìyẹn ni tó sọ̀rọ̀ yẹn.
Ẹni tó sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ ò wá bí rí náà o.
Money gun yẹn káríkárí.
Kò wá sí bí rí. Àìmọye àwọn tó dẹ̀ máa sáré wá bẹ̀, wọ́n wá dágòbé sí mi lọ́rùn tán, wọ́n wá lọ.
Ní wọ́wọ́ tí o ẹ ṣe gan.
Ìyá Àbàdàn, ẹ mute, ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹ, ó dàn.
Ìyá Àbàdàn mi.
So tí má lanúlẹ̀, irú ẹni tó wá yẹn sì kò wá sórí platform ìrí, ó kọ̀ déédéé gùnkè lónìí, èmi mo gbé gùnkè kí n wá lanúlẹ̀ news tí ò ní evidence ẹ̀, kí n wá jẹ́ kó sọ.
Àní most of the time ṣe rí show yín.
Ẹnì kan yín kíní, ẹnì yẹn kàn yín kíní ẹ̀, ó yìn ṣe
Ẹ rí show.
Ẹ ó dọ̀nà, ẹ jọ.
Ẹ máa yìn wá
Níbo owó lọ o.
Ẹ rí wọ́n máa analyse ẹ̀ ní lórí Facebook.
God bless you, God bless you.
Sábẹ̀ sí máa analyse.
Because wọ́n rí i pé program olórí ó wà alright, pé kò kì í ṣe ṣé mo kò ṣe elépèdé, kò ṣe oní nǹkan tó
Ẹni tó tí màá láti sọ lórí ọ̀rọ̀ àwọn arífà yẹn.
Ẹ ṣe ẹni lesson kan wà nínú revelation eléyìí.
Ẹ mọ̀ pé ńgbà kan àwọn arífá gan, èèyàn 800, 500 ló ń wò wọ́n. Látìgbà tó ti dé sí, wọn ò lè mí tọrọ bìkan, gbogbo wọn ti jápa.
Bẹ́ẹ̀ ni wọ́n ti
Wọ́n ti jápa látìgbà tó ti níṣòro sí, wọ́n ti jápa lẹ́yìn wọn. Bí Yorùbá dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Tí n bá lanú lẹ̀mí náà, wọ́n máa jápa ni. Tó bá dálẹ̀ sí mi lọ́rùn tó báyìí, ó sì ń dùn báyìí ni.
Ẹ mọ ọ̀rọ̀ tí mo tiẹ̀ fẹ́ sọ lẹ́ẹ̀kan ni pé onílé ṣe ríru Onílé, ṣe ríru gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn, ẹ̀yin ni ẹ máa iṣẹ́ yín ni ẹ máa control ẹni tẹ́ bá ti rí pé ó ti ń lọ outside the conversation.
Thank you, Politic World. Yes, sir.
Outside the con yẹn ni mo gbé ya yẹn padà fúnlẹ̀ kan tó fi à because ó ti ń lọ outside our conversation tá à ń bá lọ.
Immediately let máa bring ẹni yẹn down. Ẹ ní jẹ́ kí onílé gangan, ẹ olórí, ẹ ní jẹ́ kí Bralati kó máa wà involved into all these things. Ṣé ẹ understand? Iṣẹ́ onílé nìyẹn.
Ẹ jẹ́ sáré dá yín lóhùn ibẹ̀ yẹn.
Ẹni tó lè fún mi ní assignment yẹn tí mo lè ṣe lóòótọ́ lóòótọ́ ni wọ́n fún mi ní privilege láti jẹ́ moderator lórí bíbá ìsà.
Thank you.
Ẹ get? Ẹni tó lè fún mi ní assignment yẹn tí mo lè ṣe gangan náà ni olórí ẹbí one. Ẹ get? Because at times ẹlòmíì lè máa sọ̀rọ̀ lọ tí èmi fúnra mi máa dẹ̀ rí pé nǹkan tó ń sọ tí bá jábọ́, ó lè má ọgọ́ well pẹ̀lú.
Ẹ ní a ní láti já wọn bọ́, máa gbọ́. A ní láti correction tá a ṣe yìí náà la máa ṣe. Ẹ wo orú correction tá a fẹ́ ṣe ló díjà lẹ́sìn, because ó wà very rude kó jáyàn bọ̀. Ó wà very rude to me.
Bẹ́ẹ̀ ni, àjọ ń ṣe náà ni, àjọ máa ń ṣe correction yẹn ni sà.
Ẹ bóyá ẹ tètè máa pa mọ́ wọn lẹ́nu pé bóyá
Ẹ ṣe bóun la fẹ́ ṣe táǹtì Yétúndé ò jẹ́ ká sọ̀rọ̀.
Ẹ ti ń kúrò nínú topic wa, ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn mọ́.
Wọn ò lè mí ẹ, bá a ṣe máa ṣe náà láti ṣe yìí.
Àwọn ò kì í ṣe báyìí, àwọn ò kì í ṣe báyìí lórí Kálukú á ti mọ̀.
Bá a ṣe máa ṣe náà láti ṣe yìí. Mi lè ti torí pé mò ń ní attention àbí mo ní àwọn people ń wo èèyàn ń wò mí kí wá máa gbé irọ́ wá lójoojúmọ́, kí n máa parọ́.
God bless you.
Mi ò lè ṣe.
Bọ̀dá láti ẹ ṣé o, aṣọ ẹ̀wọ̀n ò ní yẹ yín o.
God bless you.
Àmín o, àmín mà.
Bàtà kó bá ò ní sáìsì ẹsẹ̀ yín.
Àmín mà.
Lágbára Elédùmarè.
Àmín mà.
Ẹ ní fọmọ ṣé a sì gbọ́. Ẹ jọ gbogbo, ẹ jẹ́ ká máa kóra wa náà níjàánu. Ọlọ́run ní jẹ́ kí arúgbó àkóbá ní gbogbo alágbára Elédùmarè. Àwọn tó lọ síbẹ̀ yẹn tán dé, wọn ò lè ròyìn tán nǹkan tójú wọn rí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Yorùbá báyìí wọ́n á tìyàn sí dà gẹ̀rẹ́gẹ̀rẹ́ ni wọ́n á ní ká gbégi lódò kó máa léèyàn, wọ́n wá yọ ṣọ́ọ̀kì lẹ́yìn ẹsẹ̀ èèyàn. Ẹ jọ̀ọ́, mo fọ́ náà máa bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ náà níwọ̀nba, níwọ̀n tó ìwọ̀n sí.
Ìyá wa, òdodo ọ̀rọ̀
Bọ̀dá láti ẹ̀ ní ẹrù ẹlẹ́rù lágbára Elédùmarè o.
Àmín.
Gbogbo àti ìjà fún wa.
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀, ẹ jẹ́ sáré ṣàdúrà kan fún bọ̀dá Láti.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa sọ mọ́.
Àtàárọ̀ ta ti ń pẹ́ ẹ̀kọ́, màá tún já ẹ bọ́lẹ̀ bíkọ́ tó bá sọ̀rọ̀.
Bọ̀dá mi, ọmọ ìlú mi, ẹ ó dé, ẹ jẹ́ sáré ẹ my twins, ẹ jẹ́ sáré ṣàdúrà fún bọ̀dá Láti. Bọ̀dá Láti, kẹ́mọ̀ sàmí o. Bọ̀dá Láti, kò ní dáa fún ọ.
Ná. Àmín.
Sàmí.
Oh.
Àmín.
Kò ní dáa fún ọ.
Àmín.
Aṣọ òṣì, aṣọ ọ̀yà, aṣọ ẹ̀wọ̀n, aṣọ ìbànújẹ́, aṣọ ẹkún kò mọ̀ ní dáa fún ẹ.
Àmín.
Kò ní já bútẹ́bútẹ́.
Àmín.
Kò ní kú bí èlùbọ́. Ọba ìyá rárá bí, ọba ìyá rárá bí, lókè lókè ló sì máa lọ, lókè lókè ló sì máa lọ. Ikú ò ní pa o, àrùn ò ní ṣe o, kólúwa má jẹ́ ò ṣe lásán láìlá ìlàlá ò kẹrọ owó ṣayé mú mi ní mú mi náà tó kẹrọ owó ṣayé.
Àṣẹ Èdùmàrè.
Àmín, o ṣé.
Ó ti lọ, one love lọ́wọ́.
Ó ṣé jàre.
Love ní mọ́mí yétì, ó yá, one love, ẹ má bínú, ẹjọ́ torí Ọlọ́run.
Ó yá, wá tún wá gbọ́ ilé, wá tún wá gbọ́ ilé Ìbàdàn, wá tún wá gbọ́ ilé, wá tún wá gbọ́ rap ilé.
Ó yá, ẹ̀yin náà bá ń fi sí i.
Láti láti snare, láti láti snare, láti láti snare, ó yá, láti láti snare. You will go up.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa God protection, ẹ bá wa God protection.
You will prosper in Jesus' name. Ah, you will prosper. Láti láti snare, ó yá, láti láti snare, láti láti snare, ó yá, láti láti snare. You will prosper. You will shine shine. You will shine shine. Ó yá, you will shine shine. Shine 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 shine.
Àwọn tí bàdà láti máa sáìlò pọ̀ jù.
Láti láti snare, ó yá, láti láti snare, ó yá, dig it, dig it, dig it, dig it, ó yá, dig it, dig it, dig it.
Tadé ló máa sáìn ní bọ̀dà Prince.
Dig it, ó yá, dig it.
Ọdúnladé ló máa sáìn ní.
Wọlé ní bọ̀dá láti lè lọ.
Ó yá, láti láti snare.
Ọdúnladé ló máa sáìn ní.
Ó yá, ẹ bá mi kí àǹtí Yétúndé mọ́. Àǹtí Yétúndé, ó yẹ bá ń kí àǹtí Yétúndé mọ́. Àǹtí Yétúndé, àǹtí Yétúndé, ẹ máa bọ̀ lókè. Àǹtí Yétúndé, ẹ máa bọ̀ lókè.
Yetunde, Yetunde, ó yá, come up, come up.
Ẹ máa bọ̀ lókè. Àǹtí Yétúndé, ẹ máa bọ̀ lókè. Àǹtí Yétúndé. Àǹtí Yétúndé, ẹ máa bọ̀ lókè. Àǹtí Yétúndé.
Láti snẹ́ ọmọ ọ̀yá, ṣé kí n bá ṣe tèmi sí?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa God protection.
Láti snẹ́ bàbá láti fá o.
Àbọ̀ ìmọ̀ àgbẹ̀yìn wọlé padà.
Snẹ́ bàbá láti fá o.
Àǹtí Yétúndé, ẹ máa bọ̀ lókè. Àǹtí Yétúndé, ẹ máa bọ̀ lókè. O ti ayé ò lọ lọ́run ti kó lórí kíta wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ìyẹn lò. Àǹtí Yétúndé, ẹ máa bọ̀ lókè. Àti jà tán, àjà mọ́, ó ti rẹ̀ wá, a ò jà mọ́. Àǹtí Yétúndé. Àǹtí Yétúndé, wọ́n ti dòkè tán. Àǹtí Yétúndé. Láìláì, èmi ò lè fẹ́ alágídí ni wọ́n nílùú wọn yẹn. Àwọn àtòǹdó ìkan náà ni wọ́n, agídí ni, agídí ni.
Tí màmá yé tí màmá á lè jà.
No, a máa jà, a máa, ẹ jẹ́ ká máa tètè parí ìjà. Kò sáré má jà, a máa jà. Irọ́ nípa níjà, a máa jà jàjà díjú là lè jà, a lè jàjà díjú. Èmi ò lè báyàn jàjà díjú.
Ẹ̀yin ọ̀tá tẹ́ ẹ ti kọ́ ti bẹ̀rẹ̀ tẹ́ ẹ ti gbé lórí.
Orí wọn bàjẹ́. Ṣé mo èmi àtàtì erúyé ṣẹ̀ ń jà ni?
Jàdíjú ni ò dá.
Kò sáré má jà láíláí bìkọ́ à ń sọmọ ọmọ ìyá kan náà gan wọ́n ń jà. Kò sí bá a ṣe lè ṣe ìjà yẹn.
Létí ẹ bá ń fún màmí ní gift, ẹ bá ń da gift.
Kò sí bá a ṣe lè yanjú ìjà yẹn tá à ní jà.
Gbọ́ kan tó wá máa gbọ́ Yétúndé, Yétúndé o, Yétúndé rẹ̀ dá.
Yétúndé.
Pépè Yétúndé rẹ̀ dá.
Yétúndé.
Yétúndé o, Yétúndé rẹ̀ dá.
Wọ́n ti dé. Ẹ máa ní wọ́n ti dé. Sábà ní Yétúndé yìí, Yétúndé yẹn dá o, ọ̀n ti dé. Àǹtí Yétúndé, Yétúndé mi dá o.
Máa bínú, máa bínú o, iye Yétúndé máa bẹ̀ o, máa bínú ee, máa bínú, máa bínú o, àwa aráyé máa ti bẹ̀bẹ̀ o, máa bínú ee.
Máa
Láyọ̀nù, ta ló fún mi láyọ̀nù o?
Omi létí náà ní láyọ̀nù o.
Ta ló fún mi láyọ̀nù?
Acupuncture, acupuncture, acupuncture ló fún mi.
Acupuncture wo?
So much for that lion.
Acupuncture kan náà. Ọlá Glory, thank you, mò ń rí ẹ o.
Acupuncture, wọ́n ní ìsọ̀lá acupuncture.
Acupuncture lọ́hùn lọ́hùn. Ẹ ṣú ọ̀pá acupuncture ni.
Acupuncture.
Bọ́lá láti.
Lion acupuncture.
Ah ah, ó di méjì. Acupuncture kan lélẹ́yìí o. Politic word, politic word ni. Ah ah, politic word ni.
Ìyá Ìbàdàn náà bínú. Ìyá bàbá láti kí ló dé máa ṣe sọ̀rọ̀ sí mi báyẹn? Mi ì láìkí ẹ̀. Ẹ já mi bọ́, ẹ já mi bọ́. Bọ́lá láti ṣe máa sọ̀rọ̀ sí mi báyẹn, mi kọ́ ti ń bínú. Ẹ já mi bọ́, ẹ já mi bọ́.
Àǹtí Yétúndé, wọ́n ti fi gift. Ó dáa ká máa jà lórí platform lẹ́ẹ̀kọ̀ọ̀kan o.
Èèyàn tí mo mi jókè.
Ó yá, ká máa jà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tá bá ti ń jẹ́, ó máa mú gift wá.
Ẹ máa gbọ́ o. Bọ́lá láti o.
Thank you, God bless you, the gifter. Ẹni tó fún mi lion, Ọlọ́run máa pèsè fún yín o. Ẹni táwọn náà o. Ìgbéga ìgbéga lè máa
Àwọn ẹ wo bí àjọ máa pín lion yẹn ni o.
Ó yá, ọ̀rọ̀ tó máa ṣẹlẹ̀ tí ìyá fi gba lion, Olúwa jẹ́ kó ṣẹlẹ̀.
Politics world.
Ẹ máa ṣe àmì.
Thank you very much, politic word.
Ṣe àmì. Ọ̀rọ̀ tó máa ṣẹlẹ̀ tí wàá fi gba lion ó máa ṣẹlẹ̀ ní ayé rẹ̀.
Ma. Àmín.
Ọ̀rọ̀ tó
Ẹ ó dọ̀ mà, ẹ ó dọ̀ mà, ẹ ó dọ̀ mà.
tí wàá fi gba lion kó máa ṣẹlẹ̀ nínú
Àmín.
Sílẹ̀ fẹ̀jẹ̀ wẹ̀.
Àmín.
Òun láṣọ sílẹ̀ fún mọ̀ kí mọ̀ bóra.
Àmín o.
Bọ́dá láti dọ́wọ́ ẹ o. Ogun lákàyọ̀ ṣùmọ́lẹ̀ bàbá mi pádànù.
Àmín.
Gbogbo àwọn ọ̀tá justice for Mohbad, Ogun lákàyọ̀ ṣùmọ́lẹ̀ kó fi ẹ̀jẹ̀ wọn kó fi ṣomi wẹ̀. Lágbára Ẹlẹ́dùmarè, gbogbo ẹni tó bá sọ pé gbogbo àwọn tá à ń ṣe justice for Mohbad yìí, òun á máa dàárín wa rú, òun á máa dẹ́jà sí wa láàárín, wọ́n lè máa fi wá ṣẹlẹ́yà. Ogun lákàyọ̀ ṣùmọ́lẹ̀ bá mi làyà wọn sí wẹ́wẹ́. Ogun lákàyọ̀ ṣùmọ́lẹ̀, gbogbo ẹni tó bá lò máa gbàbọ̀dẹ̀ tí justice for Mohbad, kó wá fi ẹ̀jẹ̀ wọn kó fi wẹ̀, kó fi ẹ̀jẹ̀ wọn kó fi ṣomi wẹ̀. Gbogbo pátá táwọn àlábẹ́ bọ̀dá láti Ògúnlákàyé má gbẹ̀jẹ̀ wa o, ẹ̀jẹ̀ ẹranko ni kó má gbà lọ́wọ́ wa o. Bọ̀dá láti dọwọ́ rẹ̀, Ògúnlákàyé ọ̀ṣunmọ́lẹ̀ má fẹ̀jẹ̀ má fi ṣe wẹ̀, kó bá mi ṣínà ilẹ̀kùn ayọ̀ fún o, kó bá mi lànà àlùbáríkà fún o, kó máa lọ kó máa bọ̀ láyọ̀ àti àlàáfíà lágbára Ẹlẹ́dùmarè. Ẹni tó bá sọ pé ilé náà ni àpótí dúró sí lè dí tó lọ máa jókòó sí bọ̀dá láti di òun á dóde sílé pé nínú máa padà bàbá wá bá òun wípé kò ní nílé wá, kó tó di pé bọ̀dá láti máa gbéra kó fẹ́ lọ sílé àbínibí òun, Ògúnlákàyé ọ̀ṣun bá fi fẹ̀jẹ̀ wẹ̀. Gbogbo apáta tá a wà ní orí òkè lórí òkè Ògúnlákàyé, má jẹ́ ká rógun ikú òjijì o, má jẹ́ ká gbọ́ wọn sí o.
Yẹmi.
Justice for Mohbad yìí, jẹ́ ká rí iṣẹ́ láyọ̀ àti àlàáfíà. Má jẹ́ ká fọmọ dí o, má jẹ́ ká fi ara wa dí o. Gbogbo ẹni bí tó farapamọ́ tó lóun ṣe justice, tó dẹ̀ jẹ́ pé irọ́ ló ń pa, tó fi justice bojú, tó jẹ́ pé ló ń tú àṣírí àwọn tó ṣe justice tí ò fẹ́ kí justice kó wá múṣẹ, Ògúnlákàyé ọ̀ṣunmọ̀lẹ̀ bá mi nìyà wọn sí wẹ́wẹ́ lágbára Ẹlẹ́dùmarè. Justice jẹ́ ká ṣe ká fi gbayọ̀, ká ṣe ká fi gba ìdùnnú. Gbogbo àwọn tó ṣe ìdọ̀tí sí orílẹ̀-èdè Nàìjíríà, Ògúnlákàyé ọ̀ṣunmọ̀lẹ̀ bá mi fẹ̀jẹ̀ bá mi fẹ́ ṣe tuntun Nàìjíríà, kí ọkàn wa kọ́ gbogbo kó balẹ̀ o, kí gbogbo wa máa rí ṣe o, kí lẹ́kùn ayọ̀ kó ṣí fún wa, kí lẹ́kùn gbàdán jẹ́ kó tì mọ́ wa lágbára Ẹlẹ́dùmarè. Gbogbo ibi tí wọ́n ti dé, ká máa rójú rere Olódùmarè, ká máa rí àánú Olódùmarè.
Kí ibi má ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni o. Ó ti rí báyìí, ó ti ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ma.
Wọ́n ní àbátálájọba tí lálẹ́ òòṣà òkè ń gbà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹkún ẹlẹ́kùn ní tòròbì ní jí ń sun. Ẹ̀gbọ́n àwọn ọ̀tá inú wọn ní sunkún yín o.
Àmín.
Gbogbo apátábàdà máa pẹ̀lú pàtàkì máa sunkún ọ̀tá wọn lágbára Elédùmarè. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀ o.
Àmín.
Bó ṣe máa rí nìyẹn.
Àmín.
Lọ́lá Ifá àti Elédùmarè ni mo ṣe wúre.
Àmín. Ẹ ṣé gan, ẹ ṣé gan ma.
Àti gbogbo àdúrà tí mo ṣe lónìí, ó ti wọlé àṣẹ o.
Àmín, àmín.
Bó ṣe máa rí nìyẹn.
A máa fún yín lówó òbí.
Nípa ìṣàlá máa jà tó máa dá yẹ̀yẹ́ wa sílẹ̀, Olódùmarè á mú wọn.
Àmín. Ẹ ṣé gan ma. A máa fowó òbí wa ránṣẹ́. Mọ́mí Ifá Fúnmiláyọ̀, a máa fi owó òbí wa ránṣẹ́, owó àdúrà, owó òbí, owó jẹ̀ka.
Mọ́mí politic world, ó dàbí pólúkálukú sọ̀rọ̀ sókè, ó kú lion tèmi o, ẹ lè fún ìyá yín Ìbàdàn ní lion
Ní lion náà, onílé ẹni sùúrù.
Fún ìyá Ìbàdàn ní lion lẹ́gbẹ̀ẹ́ mi, kẹ ní kí n má sọ̀rọ̀ o. Politic world, ẹ ṣe pé o. Ẹ ti ṣe látàárọ̀, ẹ
Ókè political world.
Wọ́n ti fún ẹ ní ẹ̀yìn spider.
Àpò yín ò ní gbẹ o. Ẹ máa ń ṣe lágbára.
Ẹ bá mi, mọ́mì, ẹ ó dọ̀, ẹ bá mi ṣàlà ẹ mọ́mì, ẹ bá mi ṣàdúrà, ẹ bá mi ṣàdúrà fáwọn tó ń support platform ẹ àtàwọn gifter mi, ẹ bá mi ṣàdúrà fún wọn.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ support platform orí ẹbí, ẹ ní mọ̀ọ́sì láyé lágbára Olódùmarè. Òkè òkè bẹ́ẹ̀ lọ́wọ́ fún nígbà òkè òkè ló máa máa lọ. Ẹ ní di ẹni lẹ̀ láyé lágbára àwọn tó nílẹ̀. Ẹni bá ti ní kán mú kọ pé ẹ̀yin lókùn tó máa máa mú. Àwọn máa máa fara wọn máa ṣe àwọn lágbára Elédùmarè. Ọwọ́ kì í kájú oṣù, ọwọ́ ayé ò ní ká gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ support platform olórí ẹbí bọ̀dá láti ẹ̀ ní rẹ̀yìn wọn ní bàbá tàfọ̀ sẹ́nu tẹnu ọ̀nà ilé yín o.
Àmín.
Ẹ̀ ní rògùn àkọ́ mórí jọsẹ̀ mọ́lẹ̀. Ẹni bá ti ní bó ṣe lọ, ẹ̀ ní padà dénú yín ládàtà àtàlàáfíà ẹ̀ òun lẹ̀ ní dé lágbára Elédùmarè. Gbogbo àwọn ìtẹ́ ilé ìyá yín, ọ̀tá ilé bàbá yín, Olódùmarè àti ẹ̀mí wá fi ṣètùtù ọ̀la fún yín. Ẹ̀ ń là, ẹ̀ ń lówó lọ́wọ́, ẹ̀mí yín á pápápápápá bí ewé pápá ṣe ń pẹ́ láyé. Bó ṣe máa rí bẹ́ẹ̀ nìyẹn o. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ma.
Lọ́lá Ifá òun ni mo ṣe ìwúre fún gbogbo yín o.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ma.
Gbogbo ẹ̀yin tẹ̀lé dúró náà, tẹ́ dúró ti justice for Mohbad lọ́nà òtítọ́, lọ́nà òdodo, ẹ̀ ní fọmọṣẹ́ lágbára Elédùmarè. Gbogbo ẹni tó kù díẹ̀ káàtó fún tó lè dúró lótìtọ́ lórí justice for Mohbad, Olódùmarè bá mi bùkún aláàánú ọ̀tún, aláàánú ẹyọ kan tó máa dà bí billions, Olódùmarè á gbé dìde fẹ́ nìyẹn o. Bàbá Mohbad ò ní ṣìrìn. Bàbá Mohbad, gbogbo ìmọ̀ta lórí ẹ kò ní wá sí ìmúṣẹ lágbára Elédùmarè. Joseph Alọ́ba, gbogbo ọdún tí bàbá ẹ̀ ò rí lò láyé, ayọ̀ tí ìdílé rẹ̀ kan tí wọn ò ní rí, ìgbádùn tí ìdílé rẹ̀ kan ò rí rí, owó tí ìdílé rẹ̀ kan ò rí kí, lágbára Elédùmarè abẹ́ tí máa ṣẹlẹ̀ nínú ayé ẹ. Ibi ò ní bá ẹ, ò ní wọ bàtà òṣì, ò ní padà sẹ́yìn, ò ní rògbòn àkàrà mẹ́rin jọsẹ̀ mọ́lẹ̀ lágbára Elédùmarè, lágbára onílẹ̀, lágbára àwọn tó ní láyé, ibi ò ní ṣẹlẹ̀ lórí ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ló sọ̀rọ̀ Mohbad, tẹ́ dúró nídìí òtítọ́, tẹ́ dúró àbòsí, ibi ò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni. Ẹ ní fọwọ́ pọ́mọ sí lágbára Elédùmarè. Ìrètí ò tí ì tẹ̀yìn lọ́wọ́ láti ọdún tó ti pẹ́, nítorí pé ẹ dúró ṣinṣin lórí justice for Mohbad, tẹ́ ẹ̀ ń ṣe òótọ́, ìrẹ́ bẹ̀ sí tẹ̀yìn lọ́wọ́ láti èmi lọ. Ẹ tún mọ ìbànújẹ́ àbíjọ́ bẹ́ẹ̀ sí máa jẹ́ ti ní, àbíṣẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ sí máa jẹ́ ti ní. Ẹ lágbára Elédùmarè, ẹni bá sọ pé ẹ̀yin ló kàn, ẹ̀yin níbí kàn, lágbára Elédùmarè, mo dé ibi, mo dá padà sọ́dọ̀ níbi, mo dé àṣàṣì, mo dá padà kúrò àṣàṣì. Láti èmi lọ, ipa yóò ní ká yín.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀, ti ṣe bẹ́ẹ̀ o.
Àmín.
Lọ́lá Ifá àti Elédùmarè, ó ní mo ṣèwúre.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. A èè bẹ́ẹ̀ tí wí ló máa rí, bẹ́ẹ̀ tí wí ló máa rí, wàláì bẹ́ẹ̀ tí rí ló máa wí, èyí tẹ́ wí yìí àrọ̀ àrọ̀ mọ́, bẹ́ẹ̀ tí wí ló máa rí, màmá, bẹ́ẹ̀ tí wí ló máa rí, màmá ò, bẹ́ẹ̀ tí wí ló máa rí, bẹ́ẹ̀ tí wí ló máa rí, ìyá ò, bẹ́ẹ̀ tí wí ló máa rí, èyí ẹ̀ wí yẹn àrọ̀ àrọ̀ mọ́, bẹ́ẹ̀ tí wí ló máa rí. Alátàndá o, IJK àti Yétúndé o, onílé, èmi àti Yétúndé tún fẹ́ jà. Ó dà pé ká máa jà ẹ gan pè gan jà ẹ já jà díẹ̀ sí i. Ìjà wa máa ń yọ owó.
Ifá fún mi sinẹ́, ó yá, Ifá fún mi sinẹ́, Ifá fún mi sinẹ́, ó yá, Ifá fún mi sinẹ́, jojojojo, ó yá, jojojojo.
But politics was àti tèmi. Ah.
Justice for Mohbad. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Àti Yẹmi ẹ à ẹ.
You must answer me. I have not seen anything since morning.
I have answered you. I call you, you are not there.
Bọ̀dá Láti, I'm seriously busy. I'm seriously busy today. Today is a busy day for me. Oya, Bọ̀dá Láti.
Ó yá, ah, ṣé mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni?
Láti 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 sinẹ́.
Oya, ẹ kí n kọ́. Àti Yétúndé àti Bọ̀dá Láti. Oya, oya náà.
Prince, ó yá, dúró náà, rápà mi dúró. Ó yá, kí ló mo olóore pọ̀ lójú agbo. Kí ni wọ́n fẹ́ wí tó ń pe bọ̀dá Láti látàárọ̀? Jésù mi, olúwa mi.
Bọ̀dá Láti.
Ẹ ẹ.
Bọ̀dá Láti. Bọ̀dá Láti, ẹ má parọ́ láàrin èmi àti yín. Ẹ miss mi lánàá tẹ́ ẹ wá sí online. Ẹ miss mi lánàá tẹ́ ẹ wá sí online. Torí ẹ gbọ́ pé mo porúkọ yín, mo bẹ̀rẹ̀ sí ní porúkọ yín, ẹ dáhùn. So ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? Ṣé mo ń sọ̀rọ̀ báyìí?
À ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ.
Ṣé mo ń sọ̀rọ̀ báyìí? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dá mi náà ṣe. Okay.